Dáadáa.
Lift up your two hands up very well.
Jẹ́ ká kọrin sí ọba àwọn ọba.
Let's sing this song to the King of Kings.
Bàbá gbọ́pẹ́ mi, bá mo wà láàyè. Bàbá gbọ́pẹ́ mi, bá mo wà láàyè. Òkú mi kò lè Dédé.
Everything you are doing, you just do it with
Àwọn èèyàn á rò pé wọ́n ló mọ̀ ọ́ ṣe.
People will think you only know to do it.
Wọ́n àánú Ọlọ́run ni.
But it's by the
Gbé ọwọ́ yẹn sókè lẹ́ẹ̀kan sí. Wàá pariwo orúkọ Jésù lẹ́ẹ̀kan.
You call the name of Jesus once.
Ṣé ilẹ̀ ló máa ń rọ òjò? Àbí ọ̀run ló ń rọ òjò?
Is it the floor or what?
Wàá wá pariwo, ẹ̀yin ọ̀run o. Ẹ rọ òjò àánú tí kì í dá lé mi lórí.
Release your rain of mercy that
Tó bá tó ìkóríta kan, wàá máa pariwo, ẹ rọ̀ lé mi lórí, ẹ rọ̀ lé mi lórí, ẹ rọ̀, ẹ rọ̀, ẹ rọ̀, ariwo àdúrà.
Once you get
Orúkọ Jésù. Ẹ̀yin ọ̀run o. Ẹ rọ̀ òjò àánú tí kì í dá lé mi lórí. Ẹ rọ̀ òjò àánú tí kì í dá lé mi lórí. Ẹ rọ̀, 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 ẹ rọ̀. Òjò àánú tí kì í dá ẹ rọ̀ lé mi lórí, ẹ rọ̀ lé mi lórí, ẹ rọ̀ lé mi lórí, ẹ rọ̀ lé mi lórí. Àmì kan fáyà kan Jésù Olúwa wa. Ó yá, pariwo fáyà yàyàyàyà. Ó máa gbàdúrà yẹn ní orí iṣẹ́ ọwọ́ rẹ̀.
You pray over your handwork.
Àgbé ọwọ́ méjèèjì sókè.
Lift up your two hands.
Wà ní ẹ̀yin ọ̀run o.
Oh heaven.
Ẹ rọ̀ òjò àánú tí kì í dálé iṣẹ́ mi lórí.
Release your rain of mercy.
Ó yá yá yá, sọ́ di àdúrà. Orúkọ Jésù. Ẹ̀yin ọ̀run o. Ẹ rọ̀ òjò àánú tí kì í dá lé iṣẹ́ mi lórí.
Release your
Iṣẹ́ ìránṣẹ́ mi. Ẹ rọ̀ òjò àánú tí kì í dá lé lórí.
Release your rain of mercy that never ceases upon my handwork.
Ẹ̀rọ! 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 Fún àdúrà Jésù Kristi Olúwa wa.
In Jesus' name we pray.
Tẹ ọwọ́ méjèèjì síwájú.
Stretch your hand forward.
Rí pé orí àmì mẹ́sàn-án ṣe.
Make sure you say nine dynamic
A kọ nínú ọ̀rọ̀ rẹ̀.
It is written in your word.
Ó ní nípa iṣẹ́ ọwọ́ mi.
It is by your handwork.
Ẹ pàṣẹ fún mi.
Decree.
Mo sọ, mo sì pa á ní àṣẹ sí orí rẹ, sí orí àwọn ọmọ rẹ, sí orí ọkọ àti aya rẹ, àti sórí iṣẹ́ ọwọ́ rẹ.
I decree. And I prophesy. Upon your head.
Òjò àánú tí kì í dá. Tí àmì rẹ bá pé mẹ́sàn-án, Olúwa rọ̀ bẹ́ẹ̀.
Within
Ó yá, pariwo fáyà yàyàyàyà. Ṣáájú ẹnìkan jókòó.
Sit down before somebody.
Matthew chapter 11 verse 25. Ẹ jẹ́ ká wo Matthew 13:25.
Let's look at Matthew 13:25.
Matthew 13:25. Ẹni tí ó bá lè kó kà á. Ṣùgbọ́n nígbà tí ènìyàn sùn, ọ̀tá rẹ̀ wá. Ó fún èpò sínú àlìkámà, ó sì bá tirẹ̀ lọ. When men slept.
Nígbà tí ènìyàn sùn.
But when men slept, his enemy came and sowed tares among the wheat. Amen. And went his own way.
Ó sì bá
Whatever the enemy has planted in your dream life
Kò tí kọjọ́ ta ti gbìn sínú.
that is working against your destiny, I release the fire of God upon them in the name.
Ṣiṣẹ́ lòdì sí ilé ayé.
The series I want to start today
Kò tí mo fẹ́ bẹ̀rẹ̀ ní òní.
will be completed next week.
A máa ṣe parí ẹ̀ ní ọ̀sẹ̀ tó ń bọ̀.
Mo a fẹ́ gbàdúrà lórí àkọlé tí mo pè ní nígbà tí ènìyàn sùn.
Want to pray on what I've titled When Men Slept.
This is a deliverance series.
Ìtúsílẹ̀ tàwa ní.
Mo dẹ̀ fẹ́ kẹ́ gbàdúrà.
And I want you to pray very well.
Nígbà tí ènìyàn sùn, ó ní ọ̀tá rẹ̀ wá.
When men slept, his enemy came
Ó fún èpò sínú àlìkámà.
and sowed tares among the wheat and went his way.
Ó sì bá tirẹ̀ lọ. Oríṣiríṣi ọ̀nà ni Ọlọ́run máa ń gbà bá ènìyàn sọ̀rọ̀.
There are different places God speaks to human beings.
Ọlọ́run á máa báyàn sọ̀rọ̀ nípa ìmọ̀ àyà.
God speaks to you through your heart.
Ọlọ́run á máa báyàn sọ̀rọ̀ nínú Bíbélì.
Speaks to you through the Bible.
Ọlọ́run á máa báyàn sọ̀rọ̀ láti ẹnu àwọn ìránṣẹ́ Ọlọ́run.
Speaks to you through the prophets of God.
Ọlọ́run á máa báyàn sọ̀rọ̀ láti inú àsọtẹ́lẹ̀.
He speaks to you through prophecies.
Ọlọ́run á máa báyàn sọ̀rọ̀ láti inú ìran.
He speaks to you through visions.
Ọlọ́run á dẹ̀ máa báyàn sọ̀rọ̀ lójú àlá.
And he speaks to you through dreams.
Ojú àlá yìí ló wọ́pọ̀ tí Ọlọ́run ti máa ń bá àwọn ènìyàn sọ̀rọ̀.
This dream is not that God speaks to people.
Ṣùgbọ́n àwọn ọ̀tá wa, àwọn náà ti rí pé ibi Tó lágbára jù láti mú ènìyàn lójú àlá rẹ̀.
But our enemies, They say a to cast somebody is very powerful is their dream.
The enemy knows when they come through your dream, you will be powerless.
Wọ́n mọ̀ pé bá wá ní ojú àlá ẹ̀ ní agbára kankan.
Àfẹni tó bá ní iná ẹ̀mí mímọ́ lára.
Except if you have the holy fire within you.
Kò dẹ̀ sí ẹ̀dá kan tí Ọlọ́run dá tí kì í sùn.
There's no personality that God has created never that never sleep.
Ẹ̀dá ènìyàn lọ́kùnrin lóbìnrin ló máa ń sùn.
Men and female do sleep.
Bó ti wù kí ìránṣẹ́ Ọlọ́run ní ànántì tó,
No matter your anointing of God, you will sleep.
á sùn ni. Oorun ju ìránṣẹ́ Ọlọ́run lọ.
Sleep is one of the servants of God.
Àwọn àgbàlagbà ní oorun ló máa ń gba tọwọ́ ọmọdé.
Sleep You collect the hand of the
Oorun tí a wá ń sọ nípa rẹ̀ yìí, ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ Ọlọ́run la máa ń sun oorun ẹ̀ṣẹ̀.
What we are not talking about, many of the children of God sleep a sleepless sleep.
Àkókò tó yẹ kó lọ sí ìṣọ́ òru, ìwọ náà wá ń sùn lé.
The time you are supposed to go for a meeting, you begin to sleep at home.
Olórẹ̀ ọ.
You said you are tired.
Lára àwọn tó wá sọ omi, àwọn bíi 10 láàrin wọn náà, ó rẹ̀ wọ́n, wọ́n má lè jù wá ní.
They are very tired.
Lójú oorun rẹ, tí o ò bá ti ní ìṣẹ́gun, lójú ayé o ò lè ní ìṣẹ́gun.
In your sleep, if you don't have a victory, in the physical life, you will not have a victory.
What am I trying to say?
But tí mo sọ nísìnyí,
If you are not victorious in your dream life, you cannot be victorious in the physical.
tẹ́ ẹ bá jẹ́ aṣẹ́gun ní ojú àlá yìí, ẹ lè jẹ́ aṣẹ́gun ní ojú ayé.
You are a winner from your dream life
Ẹ̀yin tẹ́ bá wí nínú sí ojú ayé.
into your physical life. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ Ọlọ́run ni ọ̀tá ti gbin irúgbìn òkùnkùn sínú ayé wa lójú àlá.
Many of the children of God that enemy has planted into their life.
Ọ̀pọ̀ ni wọ́n ti gba ire lọ́wọ́ rẹ̀ lójú àlá.
Collected their goodness from their dream life.
Ẹ̀gbọ́n testimony tí ìránṣẹ́ Ọlọ́run yẹn fún wa.
Listen to the testimony man of God gave us.
Èèyàn gbé ìránṣẹ́ Ọlọ́run ẹlẹgbẹ́ wọn lẹ́ni yẹn.
They are the servant of God.
Ó dẹ̀ gbé tí ìwà lójú àlá tí tó kí.
And he brought a thick tea.
Èmi ò mọ̀ bóyá ó mọ̀ pé ìránṣẹ́ Ọlọ́run yẹn fẹ́ràn tí.
I don't know if you know, maybe he likes the tea.
Ó wá gbé tí ìwà.
And he brought it.
Gbà tí ìgò mú.
Take this tea and
Ìránṣẹ́ Ọlọ́run, ṣé wọn ẹ̀yin ò ní mú ni?
Won't you drink it?
Ó ní mo ti mú tèmi.
Say, I bring mine.
Ìránṣẹ́ Ọlọ́run dẹ̀ gbà á.
And he collected it.
Ó sì mú.
And he began to drink it.
Nígbà tó máa parí tí tó bolú ẹ̀, orí aláǹgbá bẹ̀.
He finished it, he saw a lizard in it.
Ọfà wárápá.
That's the arrow of epilepsy.
Ìránṣẹ́ Ọlọ́run ní bí àwọn tí mú tán làwọn ti rí àmì rẹ̀ nínú àgọ́ ara wọn.
As he drink it, finish, he already see the symptoms.
Àwa jẹ́ pé ẹni tí ò níná ni ìránṣẹ́ Ọlọ́run yẹn.
And this spirit does not carry fire.
Wọ́n ti parí iṣẹ́ nìyẹn.
They finish their work.
Wà á pariwo orúkọ Jésù níbi tó ń jókòó sí yẹn. Wà á ní gbogbo iṣẹ́ àṣeparí ọ̀tá.
Every finish work of the that they have done it to
Èyí tí wọ́n fi òru ṣe nínú ayé mi. Ẹ lànà sọnù. Ẹ gbàdúrà. Ẹ̀mí mímọ́. Gbogbo iṣẹ́ àṣeparí ọ̀tá. Èyí tí wọ́n fi òru ṣe sínú ayé mi. Ẹ lànà sọnù. Ẹ lànà sọnù. Ẹ lànà sọnù. Ẹ lànà sọnù. Ẹ lànà sọnù.
Let me tell you the reasons why battles overcome human beings.
Lójú àlá. Thank you, Jesus.
Ẹ ṣeun Olúwa.
Kí ló dé tí ogun máa fi ń borí ènìyàn látojú àlá wá?
Why is it that battles overcome people from their dream life?
Àwọn ọ̀tá rẹ̀ mọ̀ báwọn ò lè wá dojú kọ lójú ayé.
The enemies know they cannot come and challenge you in the physical life.
Ọ̀tá tó ń tàyàn lọ́fà lójú àlá.
The enemies are fire out at you in your dream life.
Ó mọ̀ pé òun ò lè gbé ọfà yẹn wá lójú ayé kóun dẹ̀ tako dẹ̀ máa wòran.
He knows he can't do such in the physical life.
Ìdí nìyẹn tó ṣe ń wá lójú àlá.
That's why they come through your dream life.
Kí ló dé tógun ṣe ń borí ènìyàn lójú àlá?
Why is it that battle overcome people from their dream life?
Number one, kò sí ọ̀rọ̀ Ọlọ́run tó tó nínú ayé ẹni yẹn.
Ìkíní, there is no word of God that is sufficient in them.
The enemy will attack you and will overcome you in your dream life if the level of the word of God in your life is minimal.
Tí ọ̀tá máa gbé ọ máa borí ní tí ọ̀rọ̀ náà tí ó bá gbé nínú ayé yín.
Tí o ò bá ní ọ̀rọ̀ Ọlọ́run nínú,
If you don't have the word of God in you,
o ò lè borí lójú àlá.
you can't overcome in your dream.
Tó bá rí èèyàn tí ò kí ń ka Bíbélì,
If you see someone that does not read their Bible,
kò sí bó ṣe fẹ́ ṣe àṣeyọrí lójú àlá.
no matter the consequence, they can't overcome their dream.
Torí wípé tígbà tí ọ̀tá bá dé, ìwọ náà lè dìde.
While men slept, you too, you will arise.
Tó bá ka ọ̀rọ̀ Ọlọ́run dáadáa, tó bá gbé ogun dé, wà ní àkọ́ wípé
So you will attack them. When they bring attack, you will see it is written.
a fún ní orúkọ kan tó ju gbogbo orúkọ lọ.
They've given us a name that is above all names.
Pé ní orúkọ Jésù Kristi ní kí gbogbo eékún máa wọlé.
That in the name of Jesus, every knee should bow.
Tó bá rí bẹ́ẹ̀, ẹ̀yin àjèjì ẹ̀mí, kí lè ṣe nínú ayé mi?
So therefore, you strange spirit, what are you doing?
Ó yẹ tẹríba, ẹ jáde.
Now come out.
Wọ́n á dẹ̀ jáde.
And they will come out.
Tí wọ́n bá tún wá, wà á tún sọ pé akọ̀wé rẹ̀ pé bóyá wọ́n ta ọlọ́fà lójú àlá.
And when they come again, you will say, "It is written." When they find out to you, you will shout.
Wà á dẹ̀ pariwo. Bíbélì wípé kò sí ohun ìjà olóró tá a ṣe sí mi tí ó pa mí lára.
The Bible says, there's no wicked thing that has done that will harm me.
Nítorí náà, ìwọ ọ̀fà òkùnkùn, padà síbi tó ti wá.
So therefore, you spiritual go back to where you come from.
I can able to say all this because I read and I am reading my Bible.
Mo lè sọ̀rọ̀ nítorí mo ti ka Bíbélì.
Ṣé wọ́n tó mọ ọ̀rọ̀ Ọlọ́run ló fẹ́ kóòtì ọ̀rọ̀ Ọlọ́run?
You that you don't know the word of God. You want to quote the word of God.
Àbájọ nígbà tí wọ́n lọ bá Jésù, tí Sátánì lọ bá Jésù, ó ní kó sọ òkúta di kíni?
When you do his Bible, when Satan went to meet Jesus, turn this bread to what?
Kó sọ di àkàrà.
Turn it to a big bread.
Jésù Olúwa wípé àti kọ́ wípé.
And Jesus said it is written.
God bless you ma, God bless you.
Ẹ ṣeun.
Ó ní ènìyàn kì yóò wà nípasẹ̀ àkàrà nìkan bí kò ṣe nípasẹ̀ ọ̀rọ̀ Ọlọ́run.
Man shall not live by bread, but by what? By the word of God.
The level of the word of God will determine your victory in your dream.
Ìpele ọ̀rọ̀ Ọlọ́run ó máa jẹ́ ká mọ ọba ṣe máa borí lójú àlá.
Ọ̀pọ̀lọpọ̀ wa ń tà ń ṣe Bíbélì wa àwa sọ di ìrọ̀rí.
What we are doing, most of us, our Bible will make it a pillow.
Ó wá sọ Bíbélì di ìrọ̀rí.
You make it a pillow.
Tí bá wá fẹ́ sùn lálẹ́, kò ká Bíbélì o.
You want to sleep in the night. You don't need the Bible.
Mo sùn mọ́ Ọlọ́run, mo sùn mọ́, bó tilẹ̀ ṣe pọ́njú ló mú mi wá síbẹ̀ òní jẹ́ mo sùn mọ́. Wọ́n á lọ ṣége sí ẹ lójú àlá.
They will beat hell out of your body.
Bíbélì ọ̀rọ̀ Ọlọ́run àmẹ́ ò ká.
The word of God is there, you don't read it.
How do you know a fake man of God?
Báwo lẹ ṣe máa mọ
The first time mo fẹ́ sọ àṣírí kan fún yín nìyẹn.
ìkíní? I want to tell you a secret.
Báwo lẹ ṣe fẹ́ mú àwọn ìránṣẹ́ Ọlọ́run aláyídáyídá?
How do you know a fake pastor?
Number one, they don't know the word of God.
Wọ́n ò mọ ọ̀rọ̀ náà.
They don't know the word of God.
Wọ́n ò mọ ọ̀rọ̀ náà.
They don't know how to teach the word of God.
Wọ́n ò bá ṣe kọ́ ọ̀rọ̀ náà.
Tó bá ti rí wọn, wọ́n máa gbé òjò fún ojú.
And they will take right for left.
Wọ́n lè sọ pé Moses lọ́lọ́run kọ́kọ́ dá.
They will say it's Moses God created first.
Wọ́n lè sọ pé èso tí Ádámù àti Éfà jẹ wọ́n bára wọn lò pọ̀ ni.
They can say the food they ate is sex.
That is one of the signs by which you know fake men of God.
But ẹ máa mọ̀ pé Ọlọ́run pásítọ̀ ìwọ́n
They don't know the deep revelation of the word of God.
Wọ́n mọ ìjìnlẹ̀ Bíbélì.
So tí mo ń sọ láàárọ̀ yìí ni pé tó o bá fẹ́ borí lójú àlá, o gbọ́dọ̀ mọ ọ̀rọ̀ Ọlọ́run.
What I'm saying, if they want to overcome in your dream life, you must know the word of God deeply.
Ìdí kejì tí ogun ṣe máa ń borí àwọn ènìyàn lójú àlá,
The second reason why battles overcome people in their dream life, it is before they sleep,
òun ni pé kẹ́lòmíì tó sùn, á ti wo àwọn fíìmù ayérayé.
they will watch the hell of film.
Ní tó wá wò nú fíìmù yẹn, á máa wá replay lójú àlá.
What they saw in their film will now replay in their dream life.
Hallelujah. Mo lọ ṣe ìsọjí níjọ CAC kan.
Hallelujah. I went to a revival in the CAC church.
Ìṣọ́ òru ọlọ́jọ́ 7.
The 7 days vigil.
Mi ò lè Ṣe yẹn mọ́ sí o.
I can't do that again now.
Mi ò lè ṣiṣẹ́ òru ọjọ́ 7 fún chọ́ọ̀chì kan sí.
I can't do seven vigils for a church now.
Ní káàkiri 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 Ọlọ́run pè wá sí.
Everywhere, everywhere God is using me now.
Ìgbà yẹn chọ́ọ̀chì yẹn yọkan yẹn náà ló máa ń pè mí.
Then that's the only church that do call me.
CAC dẹ̀ ń lò yàn.
And the CAC, they can use people.
Ó di ọjọ́ kẹfà.
On the sixth day,
Ọmọbìnrin kan bá wọlé láago 12 kọjá.
and a lady entered around 12 p.m.
Ó wá gbálẹ̀ gate church yẹn àti bẹ̀rẹ̀ ìṣòro yẹn láti aago 11.
We started the vigil from 11.
Wọ́n wá sílẹ̀kùn fún un.
And they opened the gate for her.
Ó wọlé nígbà tí wọ́n fẹ́ tán parí orin.
She entered when they finished the separate.
Wọ́n wá pe àwọn tó ní testimony.
And they called those that had testimony.
Ó wá jáde.
And she came out.
Ibi tá a jókòó sí lórí pẹpẹ.
Where we sat down on
Mo dẹ̀ gbọ́ láwọn èèyàn tó bá tí ò wá láti ọdún yóò fi bẹ̀rẹ̀.
People that don't know what church.
Ó wá délé ìwọ́n lòun ẹja gbọ́ testimony.
Let's listen to our testimony.
Ó bá gba testimony, ó bá gba fóònù.
The mic.
Ní ẹ bá mi dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run o.
Help me thank God.
Pé wọn ò pa mí o.
That they not kill me.
Pé wọn ò pa mí ló ń mọ́jú àárọ̀ yìí o.
They not kill me overnight.
Ó ní òun sùn.
She slept.
Ó ní bọ̀dọ̀ jẹ́ kí n jẹ́wọ́ níwájú gbogbo yín.
Let me confess to all of you.
Mo ṣí tẹlifíṣàn ní aago 11.
I opened my TV set around 11.
Mo wá wo Kòtò Ayé.
And I watched Kòtò Ayé.
Ẹ mọ eré ajílẹ̀yẹ nígbà yẹn.
All those old age films.
Èyí tẹ bá wo fíìmù yẹn.
You watch that film.
Kòtò Ayé wọn báwọn àjẹ́ ló dominate yẹn.
You will see that witch that dominate it.
Wọ́n lòun wá wò tó bá sùn.
And she slept.
Bó ṣe rí àwọn ìyá mẹ́ta yìí.
As she saw the three women aṣọ dúdú with the black And they came
Wọ́n wá kà wọ́n lọ́rùn. Wọ́n wá kà wọ́n lọ́rùn. Lójijì lọ ní Jésù.
Suddenly she shouted, "Jesus."
Mo wá wo aago 12:30.
And she looked back.
Mo sì lè lọ ṣọ́ọ̀ṣì.
And I still go to church.
Èyí tó gbé wá nìyẹn.
That was what brought her to the church.
Because your dream can be the replay of an event.
Àlá yín lè jẹ́ nǹkan tẹ́ ti ṣe sẹ́yìn.
Tó bá ń jẹ́ ẹni tó wà bank, o lè lálàá kó máa ka owó.
You are someone that is You can dream that you are counting money.
Ìyẹn ò ṣe kankan.
That one is nothing.
Kí ni ìdí kẹta tí ogun ṣe máa ń borí èèyàn lójú àlá?
What is the one reason why battles overcome people in their dream life?
Prayerlessness.
Ẹ̀yin tẹ́ lè gbàdúrà.
Àìlè gbàdúrà ó máa ń jẹ́ kí ogun borí ayé ènìyàn.
Prayerlessness. It will make battle overcome someone.
The level of your prayer will give you victory in your dream.
Ìpele àdúrà yìí máa fún ní ìṣẹ́gun lójú àlá yín.
Number five.
Ẹlẹ́kọ̀ọ́.
Number four ni kì í ṣe number three.
That's all.
What is number one?
Ìkíní. The first one.
Word of God. Number two.
Kejì.
Watching satanic movies. Nígbà yẹn mo rántí pé àwọn ọmọ Hammer House of Horror.
Then you watch Hammer of Horror.
Mi ò mọ ẹ̀yin wọlé wọlé fíìmù yẹn rí.
Who have watched that film before?
God bless you. Hammer House of Horror. Oríṣiríṣi ló máa change sí.
You will see different type of things.
Gbogbo ẹ̀yin tẹ́ bá jẹ́ káwọn ọmọ yín máa wo Nickelodeon.
If you want to let yourself watch
You need to watch them.
Ẹ máa wò wọ́n dáadáa.
Àwọn fíìmù kan wà mẹ́ tó wà satanic.
And there are some things that are like demonic.
Tó bá ti wo fíìmù òkùnkùn wà lálẹ́ òkùnkùn.
Once you watch demonic film, you have a demonic dream.
Ṣùgbọ́n Peter Glory Mount Zion ti ní television station sí.
And then already have a television station.
Tó máa máa wò tá máa kọ́ ẹlẹ́kọ̀ọ́ ọ̀rọ̀ rọrùn.
You watch it and teach you the word of God.
Number three,
The third one.
prayerlessness. What is number four?
The fourth one.
Inability to fast regularly. Àìlè gbààwẹ̀ déédéé.
Inability to fast.
Àwẹ̀ máa ń fún yàn lágbára ni.
God gives somebody power.
Ó máa máa ró ẹ lágbára ni.
It will empower you.
Ó máa máa ró ẹ lágbára ni.
It will empower you.
Nígbà tí ọ̀tá bá wá lójú àlá,
When your enemy come in your dream, you will decree and they will perish.
wàá sọ̀rọ̀ àṣẹ. Wọ́n á dẹ̀ ṣègbéra rẹ̀. Number next. Number five. Ọ̀nà kí ló dé tí ogun ṣe máa ń já èèyàn tó máa ń borí èèyàn lójú àlá?
When the battles overcome human beings in their dream,
Tó bá ti ṣílẹ̀kùn ṣíṣílẹ̀kùn fún Sàtánì
opening the door for Satan through the process of sin.
nípa ẹ̀ṣẹ̀. When you open the door of your life unto the devil through your sin,
Ìjọba sílẹ̀kùn ilé ayé nípa ti ẹ̀ṣẹ̀.
the enemy will come in your dream life, they will attack you and they will overcome you.
Ọ̀tá yẹn máa wá ní ojú àlá. Wọ́n máa dá wọ́n sì borí.
Ọ̀pọ̀lọpọ̀ wa la ti ṣílẹ̀kùn ayé wa sílẹ̀ fún Sàtánì.
Many of us have opened our dream life, our gate for the enemy.
Number six.
Number six.
Kí ló dé tí ogun ṣe máa ń borí wa lójú àlá?
Why do battle overcome us in our dream life?
Títọ́ ìránṣẹ́ òkùnkùn lọ láti wá ọ̀nà àbáyọ sí ọ̀rọ̀ ayé wa.
Going with the wrong person for a wrong advice.
When you go to Egypt for settlement, when you go to herbalist for shortcut,
Tẹ́ bá lọ sí Íjíbítì fún. Tẹ́ bá lọ sí ọ̀nà babaláwo.
several years back, A woman had a problem.
Ní ọdún sẹ́yìn, Ìyá kan níṣòro.
She came here for prayers.
Ó wá síbí fún àdúrà.
Usher lóbìnrin yẹn.
The woman is an usher.
A dẹ̀ gbàdúrà, ogun dẹ̀ ṣẹ́.
And we pray the battle is conquered.
Ẹnìkan tí mo mọ̀, ó wá ní ìṣòro.
Somebody I know and has a battle.
Obìnrin usher yìí,
This usher, and they talk.
wọ́n jọ wá sọ̀rọ̀. Ó ní mo mọ bàbá kan níbì kan.
I know a man somewhere.
Màá mú ẹ lọ.
I will take you there.
Ìyẹn rò pé ọ̀dọ̀ mi ló fẹ́ mú wá.
Now think it was me, it was
Ó wá mú un lọ sọ́dọ̀ babaláwo.
And she take her to an And once she get there, don't worry, that battle will conquer.
Nígbà tó débẹ̀, babaláwo tó rógún yẹn máa ṣẹ́. Ó bá mú owó ẹyọ méjì jáde.
And he gave her two cowries.
Ó ní sórí owó ẹyọ yìí, tílẹ̀ bá ti ń ṣú, wàá gbé e mì.
You see this cowrie? Once it already become, you will swallow it.
Tó bá ti gbé e mì ní ọjọ́ kẹta, wàá yà á mọ́bẹ̀.
Once you swallow it, the third day, you will pull everything.
Tó bá yà á tán, wàá wá lọ̀ ọ́.
Once you pull it out, you will grind it.
Ó yá, gba kíní dúdú yìí.
Take this black thing and you will mix it with it.
Wàá wá pò mọ́. Wàá wá fi wẹ̀ pẹ̀lú ọṣẹ dúdú yìí.
And you bath it with this black soap.
Africa Magic Drama kan tó ṣẹlẹ̀ tó kó wá síwájú mi ní.
What happened in real life?
Ló bá gbé owó ẹyọ lóòótọ́.
And collected the cowries And swallowed the cowries.
Ló bá gbé owó ẹyọ. Ó retí ọjọ́ kẹta tó ń yà.
The third day she never stood.
Afọ́jú ni aláìgbàgbọ́. Afọ́jú ni aláìgbàgbọ́.
A blind person without faith.
Ó gbé e.
And he swallowed it.
Ọjọ́ kìíní, ọjọ́ tó di ọjọ́ kẹta, ó yàgbẹ́, kò yá.
The second day, third day. She stood, she never Third day, she never see.
Ó di ọjọ́ kẹrin, kò rí owó ẹyọ. Ó di ọ̀sẹ̀ kejì, kò rí owó ẹyọ. Ní ọ̀sẹ̀ kejì yẹn inú bá bẹ̀rẹ̀ sí ní mú.
And she had begun to
Inú yẹn mú lé tó láti sọ̀rọ̀ jáde.
She began to speak out.
Wọ́n wá kóra wọn wá sọ́dọ̀ pásítọ̀.
And they bring themselves.
Ẹ̀gbọ́n, tó bá jẹ́ ìní pásítọ̀, kí lẹ fẹ́ ṣe?
If you are the pastor, what will you do?
Ẹ sọ̀rọ̀. Á padà lọ bí tó ti wá.
She will go to where she came from.
Mi ò ní sọ tí mo ṣe.
I won't say what I did,
Ṣùgbọ́n mo dájú ẹ̀ díẹ̀.
but I made
Irú àwọn èèyàn báyẹn tó máa kọ́kọ́ déwájú àwọn pásítọ̀, ìran tá a máa rí ni pé wàá kọ́kọ́ lọ gba 21 days fasting.
Once they come to our pastor, one fast 21 days fasting.
Lẹ́yìn 21 days yẹn, wàá lọ sí orí òkè méje.
After 21 days, you go to seven mountains.
Tó bá ti sọ̀kalẹ̀ tán, wàá wá ṣẹ̀ wá sí church.
Once you You will come to the church.
Wàá gbàwẹ̀ tírítírí ọjọ́ 3.
You pray three dry fasting.
Ọjọ́ kan, evangelist wọ́n gbàdúrà pẹ̀lú ẹ̀.
And evangelist
Ọjọ́ kejì, evangelist wọ́n gbàdúrà pẹ̀lú ẹ̀.
The evangelist And the third day I will come and I will And your battles is
Ọjọ́ kẹta, ìyáṣẹ̀ wá jáde. Máa wá fàṣẹ sí i. Gbogbo ayé ẹ̀ wá ṣẹ́. Àdúrà tí ò gbàgbà yà wá lọ gba gbogbo ẹ̀ pátá.
I don't pray for you now begin to pray
Ọ̀dọ̀ àwọn tó ń lọ yẹn, wọn ò ní solution lọ́wọ́.
That place you are going there, you don't have the solution.
Obìnrin kan wọnú ìjọ, ìwọ sunkún wá.
The lady came to this church She's looking for the child.
Ó lóun wá ọmọ. Ó ní òkè fún yàn lọ́wọ́.
I don't give her the fruit of the womb.
Ó ní màmá mi ló wá chọ́ọ̀chì yín.
My mother came to your church.
Màmá mi ló wá bíbá yìí.
My mother, she came here.
Èmi kẹ̀dẹ̀rẹ̀ Muslim ló ń fẹ́.
And me, I married to a Muslim.
Ó ní ṣùgbọ́n màmá òun ti bọ́kọ òun sọ̀rọ̀.
But my mother got to my
Jẹ́ kí ọmọ mi wá sínú ìjọ wa.
Let my child come to this
Ọmọ tó ń wá yẹn, Ọlọ́run á fún un.
And the child fruit of the womb she's looking for, she will receive.
Àwa bẹ̀rẹ̀ counseling pẹ̀lú Mo náà ìrìn wo lẹ ti rìn?
And we began counseling with her. How many journeys have you embarked on?
Because in deliverance, your past can still haunt your life.
Ní ìtúsílẹ̀. Wọ́n tó ti ṣẹlẹ̀ sẹ́yìn lè wá sí ìṣe
Tó o bá ti la ìtúsílẹ̀ kọjá.
You don't pass through deliverance.
Ó ní ẹ̀sà ọ̀rọ̀ tẹ́ sí yẹn lágbára o.
Sir, what you have is very powerful.
Ó ní mo ti ná 300,000 pé mo ń wá ọmọ fún ẹnìkan rí.
I spent 300,000 on this fruit of the womb.
Ó lẹ́nu yìí ní kò lọ mú àkókò adìyẹ wá.
You go and look for a cock.
Lójú òun wọ́n dẹ̀ ṣe é.
And they cook it.
Wọ́n wá fi ṣe àsèjẹ sínú ìkòkò dúdú.
And they make it a something in the black pot.
Ó mọ bí àwọn àsèjẹ tó jẹ́ nígbà yẹn.
You know those type of concoction you eat it.
Ẹ mọ bí ìtẹ̀jẹ́ nígbà yẹn.
You know what you eat it.
Ẹni jẹ̀rú ẹ̀.
You won't eat it again.
Ẹ ṣàmì.
You won't eat it again.
Ṣé ẹ fẹ́ parọ́ máa rí láàrin tó ti jẹ̀rú ẹ̀ yìí?
Don't you like that somebody you have eaten concoction?
Ẹ ṣe jàre, mọ́mì ni ó wà.
Mommy said you
Ẹ ti jẹ́ dáadáa. Ó ní wọ́n lóun ò gbọ́dọ̀ jẹ́ kú eku.
They said she must not eat it.
Ló bá jókòó tì.
And she sat down.
Ó ló gbà ó ní 5 hours.
Took her 5 hours with the bowl.
Pẹ̀lú egungun yẹn. Wọ́n lóun ò lè gbọ́dọ̀ mú mi.
And she must not drink water.
Pé lẹ́yìn oṣù kan wà lóyún.
After one month, she never had.
After 8 months gan kò lóyún.
After 8 months, she never had the fruit
Ó ní wọ́n tún wá ní kò wá jẹ ẹja àrọ̀.
And they asked her to eat a big catfish.
Ó ga òkí lẹ̀ ń wá kiri?
What are you looking for?
Ìgbà tó wá dé ẹsẹ̀ Jésù ní báyìí.
When she came to the tip of Bring water.
Gbé omi wá. Máa wá sípàdé àwọn aláboyún every Monday.
Come to this prayer program for the Within 3
Ojú 3 months lọ. Ẹni tí mo sọ yìí, ó ti di ọmọ kẹta tó bí.
She has her third child with her.
Tó bá lọ lé oníṣègùn káàkiri.
If you are going to herbalist house everywhere, let me explain something to you.
Ẹ jẹ́ kí n ṣàlàyé ọ̀rọ̀ kan fún yín. Tí ọtọ́ bá tàyàn lọ́fà,
If they The arrow will begin to do an X-ray in your body.
Lára èèyàn. I am talking spiritually now.
Mo sọ̀rọ̀ nípa tiẹ̀ When they fire arrow time, you touch the person to make a spiritual X-ray in your body.
Tó bá ta ọfà yẹn pa. Tó bá bá ẹni yẹn, á kọ́kọ́ ṣe x-ray lára ẹ̀. Tó bá rí òkùnkùn tàbí bẹ́ni yẹn náà ti ṣẹ́ òkùnkùn rí tàbí ó ti lo òkùnkùn rí,
If you see darkness, that person has done darkness or he has used a mere charm before, and he enter with ease.
á dẹ̀ wọlé sí lára. Ṣùgbọ́n tó bá rí bẹ́ni òkè bá wọn lórúkọ bá yẹn, á bà á dẹ̀ jábọ́.
But you see the person never do such. If you touch the person, it will fall back.
Tàbí kó bá kó padà wọ sí wa.
Or you fall and go back to the sender.
Iṣẹ́ mẹ́ta ni ọfà máa ń ṣe nínú ayé rẹ̀.
Arrow do three works in human The fire arrow, the first assignment is to touch the person.
Tó bá táyọ̀ lọ́fà òkùnkùn, iṣẹ́ àkọ́kọ́ ni pé á pa ẹni yẹn, á ṣiṣẹ́ tọrọ.
It will do the work.
Iṣẹ́ kejì ni pé á pa ẹni yẹn, á padà lọ bí tó ti wá.
Second work, it will touch the person. It will go back to where it come from.
Iṣẹ́ kẹta ni pé
The third one is
á jẹ́ misfired arrow.
it will be a misfired arrow.
Wọ́n á ta ọ̀tọ̀ lẹ́kọ́ ta fún, ọ̀tọ̀ lẹ́kọ́ máa Àbájọ tí Psalm 91 fi wípé bí èmi tilẹ̀ ń rìn láàárín àfonífojì òjijì èmi kì yóò bẹ̀rù ibi kan nítorí pé ìwọ wà pẹ̀lú mi, ọ̀gọ́ rẹ àti ọ̀pá rẹ wọ́n tù mí nínú.
The fire the person they fire it, it will go to a different person. Psalm 91 says, as I walk through the valleys of death, through shadows of death, I shall not fear, because you are with me.
Ìwọ tẹ́ tábìlì sílẹ̀.
You prepare before me in the presence
Ẹ máa sọ̀rọ̀. Ẹ máa pa lọ bẹ́ẹ̀. Ire àti àánú yóò máa tẹ̀lé lẹ́yìn lọ́jọ́ ayé mi.
of my life, I shall dwell in the house of the Lord.
Èmi sì máa I am proud of you. Ẹ máa lọ fún Jésù. Ọkàn mi balẹ̀ pé ọ̀pọ̀lọpọ̀ yẹ mọ ọ̀rọ̀ Ọlọ́run.
I am believe God, much of you know the word of God.
Ẹ jẹ́ ká lọ gbàdúrà.
Let us go.
Ẹ ṣáàjú ẹ̀rọ rẹ̀.
Stand up before somebody.
Tó bá jẹ́ ọ̀sẹ̀ tó ń bọ̀ máa tẹ̀síwájú.
Next week I will proceed on this message.
Ṣùgbọ́n nígbà tí ènìyàn sùn, tó o bá ti sùn, kí ló máa ń ṣẹlẹ̀ sí ọ?
But when men If you do sleep, what is happen to you?
Tẹ́lọ̀ mi bá ti sùn tán báyìí, wọ́n dẹ̀ máa yá àgọ́ rẹ̀ wọ́n wá gbé lọ sínú ìpàdé.
When some people sleep, they will borrow their image and take it to the enemy's ground.
Mo wà ní Ìbàdàn kó ni mo lọ mínísítà ńgbà yẹn.
I went to minister somewhere.
Orí Ìbàdàn kó ni èmi náà ti ṣe tán.
Then I'm already through.
Wọ́n wá invite mi.
And they invited me.
After that parí general ministration.
After we finished the general administration,
Wọ́n wá ní ẹ̀mọ̀ pé bàbá wa deliverance minister ni wọ́n.
our father is a deliverance.
Ẹ̀jẹ̀ bá ní deliverance.
If you need deliverance, you will use 3 days.
Wọ́n sì máa lọ ọjọ́ 3 ń bí. Ẹ gba àwọn ọjọ́ Tuesday kẹpàdé wọn.
Pray on Tuesday and come and And they came through all their work.
Wọ́n bá dé lóòótọ́. Gbogbo àwọn workers àti president àwa fọwọ́sowọ́pọ̀.
And the president joined us together.
Wọ́n sáré.
I was saying,
Ẹni bá fẹ́ wá fún deliverance á kọ́ sáré.
want to deliverance to And we are doing our work.
Àyè iṣẹ́ ọ̀rẹ́ fún wa Wọ́n ti sọ fún mi wọ́n sáré wá Nígbà tí wọ́n ti nígbà tí ó mo ti parọ́.
The lady ran to me. And when one of them Daddy, I've lied.
Mo parọ́ fún ọjọ́.
I lied for Bojo.
Mo sọ fún wọn lálàá wọn máa ń lu àwọn olójú àlá.
I said I used to dream, I used to dream. They said it's a big lie.
Ejò máa ń bá mi lájọṣepọ̀ lójú àlá.
The snake used to have a carnal knowledge with you.
Ó lè jò máa ń bá wọn sùn lójú àlá.
The snake used to sleep with her in her dream.
Tẹ́lẹ̀ yóò bá gba ìtúsílẹ̀, ọkùnrin kan ló lè máa lọ fẹ́ ẹni yẹn.
If you don't have the deliverance, a man will marry such.
Kí ni wọ́n ti rán sínú ayé rẹ̀ lójú àlá?
Have they sent to you through your dream life?
Kí ni wọ́n ti gbà lára rẹ̀?
What have they collected from you?
Agbára wo ló ń bá ọ́ lò pọ̀?
Which power is making sex with you?
Ọmọbìnrin kan tó bá ti sùn lójú àlá, sílẹ̀ máa mọ́ gbogbo aṣọ tó wọ̀.
Once you sleep in a dream, every all the clothes you you meet it beside the bed.
Á ti ba lẹ́gbẹ̀ẹ́ bẹ́ẹ̀. Á tẹ̀ bá rẹ̀ yóò lójú ayé.
To meet herself Lift up your two hands.
Ẹ̀dùn àwọn akẹ́kọ̀ọ́ sókè. Ariwo orúkọ Jésù lẹ́ẹ̀kan.
You shout the name of Jesus.
Iṣẹ́ òkùnkùn tí ọ̀tá fòun ṣe nínú ayé mi.
The handwork of the enemies in my life.
Olúwa dá dúró lónìí.
Lord, stop it this morning.
Bàbá mi o, iṣẹ́ òkùnkùn tí ọ̀tá fi òru ṣe
In Jesus' name we pray.
Aha.
Thank you.
Jáde lára rẹ̀.
Out from that body.
Aha.
Thank you.
Ọfà òru ló ń lé jáde yẹn.
Out of the night is coming out.
Jáde.
Out.
That's right.
Thank you.
Ẹ̀yà ń gẹ́lẹ̀ lọ́rùn ẹ ṣe àṣepé.
Angels of God, perfect your work.
Ẹ ṣe Olúwa.
Thank you.
Sáré mú alágbà àkọ́kọ́ lè gbàdúrà.
There's someone that can pray very well.
Fi ọwọ́ rẹ̀ méjèèjì.
All the person to You are going for the first time.
À ń lọ ní ìgbà kẹrin. Wá ẹni tó lè gbàdúrà.
All the person that can pray very well.
Fi ọwọ́ rẹ̀ méjèèjì.
All the students.
Wà á pariwo orúkọ Jésù lẹ́ẹ̀kan tó.
You call on Jesus once.
Wà ní ìwọ ọ̀rẹ́ mi o.
My friend.
Ọfà òru tó wà lára rẹ̀.
Out of the night in your body.
Àríwá. Ó ṣe Olúwa.
Thank you, Jesus.
Ẹgbẹ́ àwọn obìnrin yẹn dìde.
Raise this woman up.
Ẹ mú ẹnì kejì.
Hold the second person.
Àwọn ọ̀là ní ìgbà karùn-ún nìyẹn.
You are going for the fifth one. Be prepared.
Orúkọ Jésù ẹyọ kan tó.
The name of Jesus was
Wà ní ìwọ ọ̀rẹ́ mi o.
my friend.
Ọfà òru tó wà lára rẹ̀.
Out of the night in your body.
Mo pa á ní àṣẹ.
I decree.
Jáde.
Out.
Tó bá tó àkókò kan, wọ́n pariwo jáde, jáde, jáde.
Once you get to a stage, you shout out, out.
Ariwo àdúrà. Orúkọ Jésù. Ìwọ ọ̀rẹ́ mi tí mo dì mú yìí, ọfà òru tó wà lára rẹ̀. Mo pa á ní àṣẹ. Jáde, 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 jáde. Aha, aha, aha. Ó jáde, ó jáde. By fire, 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 by fire. Aha, aha.
Out, out,
Ríkàdàbọ̀ sọ̀tòríàbà.
out, out.
Jésù Olúwa wa.
In Jesus' name we pray.
Olúwa fẹ́ lé ọfà kan jáde lórí obìnrin kan.
I want to send another of right now.
Ẹ gbé ọwọ́ ọ̀tún yín lé orí.
Raise your hand, the right hand on your head.
Mo rán iná ṣáájú báyìí.
I send God fire now.
Sínú orí obìnrin yẹn.
In that woman's head, arrow of the wicked, of the night, in her body, in her head.
Ọfà ayé. Ọfà òru tó wà nínú orí obìnrin. Tí obìnrin bá rí àmì ṣe, iná gbé jáde.
If you can say something,
Aha!
then
Iná nìyẹn nínú orí yẹn.
that's fire in that head.
Bẹ́ẹ̀ni, iná nìyẹn nínú orí yẹn.
Yes. That's fire in that head.
Iná nìyẹn.
That's fire. That's fire.
That's right.
Then you, that's the woman.
Obìnrin yẹn nìyẹn o. Aha! Bí Olúwa ti sọ nìyẹn.
That's what the Lord has said.
Àwọn ọfà yẹn jáde kúrò nínú orí rẹ̀.
You are sending out there from that head.
Bí gbogbo èèyàn bá tún rí àmì kejì ṣe, ọfà òru tó wà lórí rẹ̀, iná gbé jáde.
You are sending the second of the night on your head.
Iná ló gbé jáde yẹn o.
That's fire bringing it out.
That's right.
Then you,
That's right.
then you.
Aha, aha. Ìra kàbó sàǹdà yé gbèké wò. Ìgbà tó kẹ́yìn máa jẹ
For the last time, no any voice.
Wà ní ọfà òru tó wà lára mi.
You will say, arrow of the night in my body.
Bí mo ti ń mi àgọ́ mi.
I said you
Iná gbé jáde, iná gbé jáde, gbé jáde, gbé jáde. Láti ọ̀rọ̀ mi.
Open your eyes and look.
Ọfà òru tó wà lára mi.
Arrow of the night in my body.
Iná gbé jáde, iná gbé jáde, iná gbé jáde, gbé jáde. Ọfà òru tó wà lára mi tí mo ti ń mi ara mi, iná gbé jáde, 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 gbé jáde, gbé sọ̀rọ̀. Iná dúró. Gbé jáde. Ríaba kàdá ni mo sọ̀tò ríaba. Iná gbé jáde, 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 gbé jáde. Push it down. Fire of God. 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 Push it down. Every arrow of darkness, arrow of the night. Come out. Jésù Olúwa wa.
In Jesus' name we pray.
Tí ọwọ́ méjèèjì síwájú.
Stretch forth your hand forward.
Mo dúró gẹ́gẹ́ bí ìránṣẹ́ Olúwa.
I stand as a man of God.
Mo sọ̀rọ̀ jáde látòrí ìtẹ́ àánú wá.
I decree from the altar of mercy.
Gbogbo iṣẹ́ òkùnkùn tí wọ́n fòrò ṣe.
Every arrow of the night that is dropping your life.
Èyí tó ń yọ ayé rẹ lẹ́nu. Bí àmì rẹ bá pé méje, ó yá lànà sọnù.
Amen is the
Ọfà òru tí wọ́n ta sí ìṣẹ̀dá rẹ.
Arrow of the night send you to your beautiful
Ọfà òru tí wọ́n ta sínú àgọ́ rẹ.
Send you to your body.
Ọfà òru tí wọ́n ta sínú iṣẹ́ rẹ.
Send you to your own
Ọfà òru tí wọ́n ta sínú ìgbéyàwó rẹ.
Send you to your marriage.
Bí àmì rẹ bá pé 14, iná lè jáde.
Amen is the level.
Gbé ọwọ́ méjèèjì sókè.
Lift up your two hands up.
Ọ̀sẹ̀ tó ń bọ̀ la ó parí ìpele àdúrà yìí.
As we will finish the session of this prayer, we
A fi eléyìí bẹ̀rẹ̀ ni.